Ẹni tó o ti fún lówó rí tó wá gbógun tì ọ́, Olúwa kọjú ìjà sí wọn. Ẹni tó o ti fún lówó rí, ẹni tó ti jẹ nínú ata rẹ rí, ẹni tó ti jẹ nínú epo rẹ rí, ẹni tó ti jẹ nínú ògùn rẹ rí, tó tún wá gbógun tì ọ́, tó mórúkọ rẹ lọlé aláwo, ìbá àṣẹ bí ìbá aṣọ rẹ, ẹnikẹ́ni tó ti fún lówó rí tó tún wá dojú ìjà kọ, Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. Ẹni tó ti fún lówó rí, mo jókòó, áńgẹ́lì Olúwa pe àdúrà yẹn sí mi létí. Ó ládùúà tó kàn tó gbà fún wọn nírọ̀lẹ́ èrè. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní òtútù àti wọ ara Nàìjà náà, anywhere tó ti ń wò kàn ṣí ẹ. Ẹni tó ti fún lówó rí, ẹni tó ti bọ́ rí, ẹ wo bí sá, ogun tó ń jà àwọn èèyàn jù, ogun ara wọn náà ni, ogun ẹ̀jẹ̀ náà ni, ogun àwọn tí wọ́n fà lọ́wọ́ sókè ni. Wo bọ̀dá ìṣàmì, màmá ìṣàmì, ẹni ó fà lọ́wọ́ sókè tó tún wá lóun fẹ́ jáwọ́ bọ́, mo pa á ní àṣẹ, irú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ ń mí màá ká kò kí àtàbàdà màá.
Rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore, toróore lẹ́nìkan ṣe tó wá dìbì mọ́ lọ́wọ́. Gbogbo oore táwa bá ṣe kò ní dìbì mọ́ wa lọ́wọ́. Ṣe rí, látìgbà tí ayé ti dé ayé ni aláìmoore ẹ̀dá ti wà. Kò sí nǹkan tó o lè ṣe fún aláìmoore ẹ̀dá, kò lè mọ̀. Tó o bá yọ ojú ẹ báyìí, ojú ẹ tó o bá yọ fún aláìmoore ẹ̀dá, kò lè mọ̀ fún ẹ. Even kó gé orí ẹ, tó o bá gé fún aláìmoore ẹ̀dá, kò lè mọ̀ fún ẹ. Kò sí nǹkan tó o lè fi tẹ́ aláìmoore ẹ̀dá lọ́rùn. Ó yá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká wá bira wa. Ǹjẹ́ a máa torí aláìmoore ẹ̀dá má ṣoore mọ́ bí? No, ẹ jẹ́ ká jọ bira wa. Ṣé a máa torí wípé àwọn kan ò moore, àwa máa dúró re, a ní ṣe mọ́? Oore ṣíṣe, oore ṣíṣe jẹ́ nǹkan tí inú Elédùmarè, ọba tó dá ayé àti ọ̀run, tínú ẹ̀ dùn sí jù. Ká máa ṣoore fún àwọn aláìní, nítorí wípé àwọn aláìní tá ń ṣe nǹkan fún yìí, àwọn tí ò ní tá ń ṣe nǹkan fún yìí, iṣẹ́ ọwọ́ Elédùmarè ni wọ́n. Elédùmarè ló dá wọn. Òun nínú Elédùmarè ṣe máa ń dùn tó bá rí àwọn tó ran iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́wọ́. Àbí ta ló dá ẹ, ta ló dá mi? Ṣé kìí ṣe Elédùmarè ni? Òun ni mo ṣe wá sọ wípé ǹjẹ́ a máa torí àwọn aláìmoore ẹ̀dá, a máa stop oore láti máa ṣe? No! Ẹni tí ò ní moore ò ní moore láíláí. Ẹ wo Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ wo fídíò tá a jọ wò yẹn, ó mà ṣe o. Fídíò yẹn ti kì í ṣe recently o, kì í ṣe fídíò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe lánàá tán ṣe ń jẹta o. Bí mo ṣe ń wo fídíò yẹn, ó dàbí wípé fídíò yẹn nígbà tí Pastor Gabriel, Pastor Àgbàlá Gabriel tó lọ sí UK ńgbà yẹn ni. Bẹ́ẹ̀ mi ṣe bí mo ṣe rí fídíò yẹn, mi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ ni ọ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ẹ wá wo ọ̀rọ̀ tí Pastor Gabriel tó sọ lánàá. Ẹ wá rí i pé gbogbo ọ̀rọ̀ yẹn ló ń ṣe lẹ́nìí. Àbẹ́yìn ò rí fídíò tájọ wò yẹn ni? Gbogbo ọ̀rọ̀ tí Pastor Àgbàlá Gabriel tó sọ, gbogbo ẹ̀ ló ń ṣe. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Muyideen àti Pastor Àgbàlá Gabriel. Ó mà ṣe o. A nítorí aláìmoore ẹ̀dá ká wá díwọ́ oore ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ní tẹni bẹ́gi lójú, igi akúkúrú wé. Kò wá sí bó ṣe máa le tó, kò sí bó ṣe máa le koko bí ojú ẹja tó.
Kò sí bí ìjì yẹn ṣe máa jà tó, atẹ́gùn afẹ́, ìjì á jà lọ́tún lọ́sì, kò wá ní gbé onínú mímọ́, ìjì ò ní gbé lọ. Ẹpọ̀n àgbo onínú mímọ́, ẹpọ̀n àgbo ẹ̀ á mì sọ́tún sósì, kò ní já láíláí. Tó bá ti jẹ́ pé inú kan ni la fi ṣoore fún ẹni tí ò mọ̀ọ́re, tó wá fi oore tó fi san ibi padà fún wa, later later ibi ẹ̀ máa padà sí lórí. Òun náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Ó mà ṣe o. Muyideen, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi gan fárígá, mo wò pé kò yẹ kó rí báyìí náà. Ṣùgbọ́n nígbà tọ́jọ́ tún gorí ọjọ́, tí ẹni tí nǹkan ṣẹ̀ sí lọ́dọ̀ tó ti bẹ̀bẹ̀, nítorí pé kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó perfect, a kì í mọ̀ rìn kó rí mámì. Nígbà tó ti jáde láàrin gbogbo èrò, tó ti bẹ̀bẹ̀, tó tún wá ṣe papambarì tó dùn mọ́ mi nínú tí mo fi káwọ́ sókè, nǹkan tó jẹ́ property ẹ, ìyẹn ìwọ Muyideen, ìyẹn ilé tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó kọ́ fún ẹ, Pásítọ̀ Àgbàlá Gabriel dẹ̀ gbé ìwé ilé yẹn, ó gbé jáde lójú gbogbo ayé, gbogbo wa rí nígbà tó tán gbé ìwé ilé yẹn lé ẹ lọ́wọ́. Àbí nǹkan tó jáde lẹ́nu ẹni wípé ó gbẹ́sẹ̀ lé property ẹ nígbà tó lọ sínú ọjà tó lọ ṣe fídíò. Nígbà tó dẹ̀ ti gbé ìwé ilé yẹn tó ti gbé lé ẹ lọ́wọ́, lèmi ti rò pé ìjà ti tán, lèmi gan ti káwọ́ sókè, tí wọ́n gan tó ti ṣe fídíò, tó ti apologize, Pastor Àgbàlá Gabriel náà tó náà ti apologize. Kí ló tún wá ń ṣẹlẹ̀ tí many many fídíò tún wá ń jáde, tó tún wá ń jáde, gbogbo nǹkan tó tún wá ń jáde lẹ́yìn àwọn fídíò tó ń ṣe, àwọn nǹkan tèmi ń gbọ́ yìí, ó dàbí wípé something is fishing, ejò lọ́wọ́ nú. Muyideen, kí ni mo sọ fún ẹ? Ejò lọ́wọ́ nù. Má jẹ́ kán tì ẹ́ sí olóore ẹ̀, má jẹ́ kán tì ẹ́ láti já olóore ẹ bọ̀. Rántí oore ọjọ́ kan. Sórí ẹ̀dá tí ò bá ti rántí oore ọjọ́ kan kì í ṣèyàn. Tó bá wá jẹ́ wípé yàtọ̀ sí ilé tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó kọ̀wé ẹ̀ fún ẹ, tí nǹkan míì bá wà láàrin yín, ó dẹ̀ sọ síta káwọn ayé bá yín dá sí i. Tí ẹni secret kan bá wà láàrin yín, sọ síta káwọn ayé ṣe kí ni, kó bá yín dá sí i. Tó o bá sọ síta gan, irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí, màá bẹ́ẹ̀ dá sí i, nítorí wípé àwa wà lórí cyber base yìí, a wà lórí ayélujára yìí láti sọ tòótọ́ ni. Ìdí tòótọ́ la máa ń wà ní tiwa. Ẹ rí nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, tọ́rọ̀ yẹn ò tí ì yé anybody, èmi gan jẹ́ nìkan tí mo support Muyideen, tí mo fárígá pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Tọ́rọ̀ yẹn ò tí ì yé everybody, èmi gan wà ní àwọn tó support ẹ, tó dúró tán fún ẹ pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tá a tún wá rí pé bó ṣe ń lọ, ó rí wípé a tún padà sọ́dọ̀ Àgbàlá Gabriel. Ìwọ náà tó bá tún wá jáde lọ́la, tó rí ẹ̀rí tó dájú, bóyá nǹkan ẹ̀ kan ó wà lọ́wọ́ Pastor Gabriel ni, or secret kan ó leak ẹ̀ jáde pé nǹkan tí ò da, a máa tún support ẹ̀. Bílé ayé tí wá ṣe wà nìyẹn. Ṣùgbọ́n tó o bá wá ní nǹkan kan lọ́wọ́ Pastor Àgbàlá Gabriel, tí ò sí nǹkan kan láàrin yín ẹ̀, tí ò gbẹ́sẹ̀ lé nǹkan kan ẹ̀, tí ò threaten ẹ̀, tí ò fẹ́ pa ẹ́, ò dẹ̀ dákẹ́, ò dẹ̀ gbà forí, ò dẹ̀ má gbé olóore ẹ, má gbé ṣubú, má jẹ́ kó jẹ́ nítorí tiẹ̀ ẹ, àwọn ọ̀pọ̀lọpọ̀ ò ní fẹ́ máa ṣoore fáwọn èèyàn mọ́. Òun náà ni mo ṣe kọ́kọ́ sọ, mo ní ǹjẹ́ a máa torí àwọn aláìmoore má ṣoore mọ́ bí? No, a máa máa ṣoore náà ni. Wàá ṣoore fáwọn míì, wọ́n á mọ̀ fún ẹ, wọ́n á tún fẹ́ máa wá láti san oore yẹn padà fún ẹ. Bá a ṣe dá wọn nìyẹn. Wàá ṣoore fún àwọn míì, ìwọ tó ṣoore fún wọn yẹn náà máa fẹ́ gbé ṣubú. Muyideen, jẹ́ kí n sọ fún ẹ, tó bá mọ̀ pé secret kan ó wà láàrin ìwọ àti Pásítọ̀ Àgbàlá Gabriel, ó jẹ́ sọ síta. Bẹ́ẹ̀ ni, tàbí bóyá property ẹ̀ tún ṣì kù lọ́wọ́ ẹ̀ táwa ò mọ̀, Torí ilé tí gbogbo ayé mọ̀ táwọn èèyàn dáwó tán kọ́ fún ẹ, ó ti gbé ìwé ilé yẹn, ó ti gbé fún ẹ. Tí nǹkan míì bá dẹ̀ tún wà tó ṣókùnkùn sáwa, ó jẹ́ ètè sọ síta so that àwọn èèyàn lè ràn ẹ́ lọ́wọ́. Torí lè táwa ń rí, o fẹ́ já olóore ẹ, o fẹ́ jábọ́ ni o. O fẹ́ kí àwọn èèyàn torí tiẹ̀ kán má máa ṣoore fún àwọn èèyàn mọ́ ni o. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé àwọn kan ló ń tì ẹ́ láti bring mind, láti bring it down, ó dẹ̀ stop ẹ̀. Ẹ wo ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ń kọ́ wa lọ́gbọ́n ni. Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ má wàá jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Muyideen kó di yín lọ́wọ́ láti má continue iṣẹ́ tí Elédùmarè tó gbélé yín lọ́wọ́, láti má continue ẹ̀ mọ́ o, nítorí wípé irú ẹ̀ ò lè ṣe kó má ṣẹlẹ̀. Ẹ tún sì máa rírú ẹ̀, rírú ẹ̀, rírú ẹ̀, rírú ẹ̀ níwájú. Ṣe rí ti Muyideen lẹ́sì rí? Àà, ẹ tún sì máa rí lè tó ju ti Muyideen lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé inú kan lẹ fi bá Muyideen lò, ẹ máa borí o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ariwo rí, ariwo ọjà lásán ni o. Tó bá ti jẹ́ pé inú kan lẹ́yìn náà ní sí Muyideen, tẹ́ ẹ̀ lónú méjì fún, tó jẹ́ pé nǹkan Elédùmarè ṣe rán ẹ̀yin lẹ ṣe ṣe fún, ẹ má wá ariwo ọjà, ẹ̀yin ẹ máa ṣe nǹkan tí ẹ̀yin ń ṣe lọ. Elédùmarè ló lọ́pẹ́ o. Àwa ẹ̀dá èèyàn à ń wo ojú, ṣùgbọ́n Elédùmarè ọkàn ló ń wò. Pásítọ̀ Àgbàlá Gabriel, Elédùmarè orí inú yín, ìgbàgbọ́ yín ó mú yín lára dá. Bẹ́ẹ̀ ni o. Elédùmarè ò ní jẹ́ ká ṣoore fẹ́ni tó máa gbé wa ṣubú o. A ní ṣoore ṣe o. Ẹ̀yin yá wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan.